Mo kí ẹni tó bá wo ètò yìí pátápátá. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, mo kí wa bá ṣe ń kíra ní kí ìgẹ̀ ìkẹ́ ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá, fún ẹni tó bá wò mí àti ẹni tó bá padà wò mí. Ẹ rí àkọlé ọ̀rọ̀ tí mo sọ mú wá: Ta ni Ọlọ́run fẹ́ da ilẹ̀ Yorùbá rú? Bẹ́ẹ̀ ìran Yorùbá ò sì kì í ja ìjà ẹ̀sìn. Irú ẹ̀mí burúkú wo ló wọnú ọmọ Ta ni Ọlọ́run yìí tó wá bẹ̀rẹ̀ sí ní ja, tó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ẹ ṣe rí ẹ̀yin mùsùlùmí ẹ̀tì ẹ̀yin àfáà, Ta ni Ọlọ́run, irú ẹ̀mí wo ló wọnú ẹ̀ tó fẹ́ fi wá dá wàhálà sílẹ̀? Ẹ̀mí àwọn alálẹ̀ ló wọnú Ta ni Ọlọ́run. Ẹ̀mí àwọn alálẹ̀ ló kọ gbogbo nǹkan tẹ́ ti ń ṣe láti ìjọ ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń fi àbùkù kan àwọn baba ńlá wa. Ẹ̀mí àwọn alálẹ̀ ó ní láti wọnú àwọn ọmọ títí wọn. Yes, ẹ̀mí àwọn alálẹ̀ láti gbé àwọn ọmọ wọn wọ̀ láti sọ fún yín pé enough is enough, ẹ má bà àwọn bàbá wa lórúkọ jẹ́ mọ́. Láti bí 150, 200 years, ẹ̀sìn yín lórí kẹ́ máa parọ́ mọ́ àwọn bàbá wa, òun lẹ gbélé lórí. Tẹ́ ẹ̀ bá tí ì bú àwọn bàbá wa, ẹ̀sìn yín ò complete. Ṣùgbọ́n nísìn tí àwọn èèyàn wá ń da yín lóhùn pé ẹ stop ẹ̀, ẹ ní wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú, so which means pé ẹ kàn fẹ́ máa control lọ, ẹ fẹ́ máa ride lọ. Kò lè máa rí báyìí lọ because ẹ ti bà nǹkan jẹ́. Ẹ sọ wá di ọ̀tá àwọn ancestors wa. Ká wá lọ sílé ìjọsìn, ká lọ máa ṣépè fáwọn bàbá títí wa, ká máa fìyìn fún mọ́mọ́ ẹ̀, fún ànábì mọ́mọ́, fún Jésù àti fún Mósè. Oore wo ni wọ́n ṣe ìran àwọn bàbá ńlá wa? Gbogbo nǹkan tí wọ́n jà, ogun tí wọ́n jà, wọ́n jà fẹ́ bí wọn ni, kì í ṣàwa náà ṣe fún àwọn baba ńlá wọn. Àwọn ìran wọn tó ń bọ̀, àwọn náà ṣe oore fún, kì í ṣe àwa. Then lẹ́yìn eléyìí, kí là ń sọ ni pé mo fẹ́ ṣe àkàwé yìí fún ẹ̀yin mùsùlùmí. Ìṣẹ̀ṣe dàbí ṣe mọ̀, mo fẹ́ sọ pé ta ló jẹ̀bi? Odò tó ń ṣàn níṣẹ̀ṣe. Ṣe mọ̀ pé odò tó ń ṣàn, ó ti la ọ̀nà tó fẹ́ gbà rìn, kò kí máa ń lọ káàkiri. Ẹ tẹ́ bá rí odò tó ya, àwọn èèyàn ló kọ̀sì ẹ̀. Odò tó ń ṣàn ti la ọ̀nà tó fẹ́ gbà. Odò yìí ti ń ṣàn, ó ti ń gba ọ̀nà yìí tipẹ́tipẹ́, ó ti ń gba ọ̀nà ẹ̀ lọ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n lójijì, àwọn kan wá rí odò yìí tó ń ṣàn, wọ́n ní wọn ò fẹ́ kódò yìí ṣàn mọ́. Wọ́n wá ọ̀nà tí odò yìí ń gbà ṣàn. Ṣe àwọn pé odò yìí ń ṣàn, ó dẹ̀ níbi tó ṣàn dé. Wọ́n wá gbẹ́ ihò tó jìn. Nígbà tó wá gbẹ́ ihò tó jìn, ihò yìí jìn gan-an, wọ́n gbẹ́ síwájú odò yìí. Odò yìí wá bẹ̀rẹ̀ sí ń ṣàn sínú ihò, ó ń ṣàn sínú ihò torí pé kódò yìí má lè ṣàn lọ síbi tó yẹ kó ṣàn dé mọ́. Nígbà tí wọ́n wá gbẹ́ ihò tó jìn tán, lẹ́yìn ìgbà náà wọ́n wá mọ fence, wọ́n mọ odi, wọ́n mọ yí odò yìí ká. Ṣe mọ̀ pé ńgbà tó ti mọ odi yí odò yìí ká, àwọn èèyàn gan wọ́n wá kọ́lé sí gbogbo etí ibi tó odò yẹn ń gbà, wọ́n kọ́lé sí gbogbo ẹ̀yìn odò yẹn, wọ́n kọ́lé sí. Ṣe mọ̀ pé àwọn èèyàn gan ò lè rántí mọ́ pé odò ti wà ń bẹ̀ rí? Táwọn èèyàn bá dé, wọn ò ní rántí mọ́ pé odò wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. So nítorí pé wọ́n gbìyànjú láti dí odò yìí lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé orísun odò, odò kì í gbẹ. Bí odò yìí ṣe bẹ̀rẹ̀ sí ní ṣàn, ìgbà tójò yìí ti wá ṣàn sí kòtò tí wọ́n gbẹ́, tí odò yìí, tí kòtò yìí ti wá kún fún omi, odi tí wọ́n wá mọ yí tó wá mọ yí odò yìí ká, odò yìí wá ṣàn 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 ṣàn. Nígbà tí odò yìí wá ṣàn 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 ṣàn, ó wá yí. Bàbá mi, máa kí gbogbo yín tí bá ṣe tán. Ẹjọ́, mo rí yín, fellow boys, ẹ ṣe. Ìyá mi evangelist, mo rí gbogbo yín, ẹjọ́, máa kí yín tí bá ṣe tán. Nígbà tí odò yìí wá ṣàn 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 ṣàn, tó wá mọ̀, ó wá tún wá ti kúnú odi yìí. Ẹjọ́, nígbà tómi wá bẹ̀rẹ̀ sí ní ru jáde, tómi wá ń ru jáde, ǹjẹ́ omi yóò ní máa ta bá gbogbo ilé tí wọ́n kọ́ sétí odò, ilé tí ò yẹ kán kọ́, ibi tí wọ́n gbé o síwájú odò yẹn, tí wọ́n ní odò yẹn ò gbọ́dọ̀ pa kọjá? Ṣé omi yẹn ò ní wá gbabẹ̀ kọjá? Omi yẹn á wá gba ọ̀nà tó pọ̀, kí wá ń ṣọ̀nà kan mọ́. Ṣé mọ̀ pé jẹ́jẹ́ lodò yìí ń lọ, tí ó ń lọ nílọ tiẹ̀, ó ti la ọ̀nà tó ń gbà. Ẹ̀yin lẹ lọ dí odò yìí lọ́wọ́. Tí ẹ bá dí odò yìí lọ́wọ́, kẹ́ ẹ mọ odi yí odò yìí, ìjẹ́ odò yìí, ǹjẹ́ ó máa wá da omi sí gbogbo ilé?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìṣẹ̀ṣe àtọ̀rọ̀ ẹ̀yin mùsùlùmí ṣe rí. Láti 200 lẹ ti ń fìṣẹ̀ṣe pa. So ìṣẹ̀ṣe kòtò tẹ́ gbẹ́ yẹn, tẹ́ fi fence ẹ̀, so odò ìṣẹ̀ṣe ó sì wá ru jáde. Ọlọ́gbọ́n ló wọ́n ní ọlọ́gbọ́n bí òwe gí ògbé la máa ń lùgù àgídìgbò. Ọlọ́gbọ́n ló máa ń jo, ọ̀mọ̀ràn ló máa là á. So ẹ̀yin Muslim, ẹ ní láti gbà pé àsìkò ti change, àsìkò ti change. À ń ṣọmọ àlè, a ò kì í ṣọmọ àlè. Kẹ́ ẹ má bà àwọn bàbá wa lórúkọ jẹ́. Gbogbo oríkì tẹ́ ń kì ní mọ́ṣáláṣí, àwọn bàbá wa ló kì í. Orin tí wọ́n ń kọ nílẹ̀ Lárúbáwá kò yàtọ̀ sórin India. Gbogbo wákàtẹ́ ń sun ìyẹ̀rẹ̀ Ifá ni. Ẹ̀dẹ̀ wá láwọn bàbá wa ò mọ̀ ọ́ ṣe mọ́. Ẹ wá sọ wá dọ̀tá àwọn bàbá wa, ẹ ń tì wá ṣìṣe, ẹ ń tì wá la orí mọ́ àwọn bàbá títí wa, ká máa forí gbègún. Àwa ò forí gbègún mọ́. Tẹ́ ẹ bá ti fẹ́ ká fún yín lésì mọ́, ẹ̀yin náà ẹ dúró lórí ọwọ́ tiyín. Ẹ má fi àwọn bàbá wa, ẹ má ẹ preach ànábì mọ́mọ́ yín, ẹ fi oníṣàngó lẹ̀, ẹ fológun lẹ̀. Àwọn yẹn lòjíṣẹ́ títí wa. Ànábì ní èdè Lárúbáwá òun náà ń pè lójíṣẹ́ lédè títí wa. Àwọn bàbá tiwa lòjíṣẹ́ wa. Àwa ò fẹ́ òjíṣẹ́ àjèjì mọ́, a ò fẹ́ mọ́, a ò fẹ́ àjèjì òjíṣẹ́ mọ́. Àwọn bàbá tiwa tó ń jẹ́ iṣẹ́ fún wa, bẹ́ẹ̀ ni a dẹ̀ fún àwọn bàbá wa wọ́lẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ti ṣépè fáwọn bàbá ńlá wa, ẹni mélòó ló wá sórí social media máa wá bẹ̀bẹ̀? A ò fẹ́, àwa ò fi àwọn bàbá tiwa àfàwọn bàbá tiwa ta yín mọ́. Àwọn bàbá wa ló build civilization wọn. Ẹ lè máa tì wá láti bà civilization bàbá tiwa jẹ́. So gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, ẹ láròjinlẹ̀. Tó ẹ pé láròjinlẹ̀ ni, ẹ mọ̀ pé hypocrite ni yín. Láti bí 150 years, ẹni kọ́lọ́hún paná Adébọ̀rẹ́, kọ́lọ́hún paná. It is an attack on our tradition pé kí Olódùmarè kó pa gbogbo nǹkan táwọn bàbá ti wá ṣe, kó parẹ́, kó wá gbé àjèjì àwọn alárúbáwá, kó wá gbé wọn lé gbogbo nǹkan táwọn bàbá ti wá ṣe, káwa ọmọ wa sọnù, ká má mọ history wa mọ́. Bẹ́ẹ̀ ni bàbá mi. So ẹ kàn lè ẹ lè pa wá lẹ́nu mọ́mọ́. Àsìkò ti ṣe, ó ti change, ó ti dàbẹ́ ni pé odò yẹn, odò tá à ń sọ yìí, odò yẹn, àsìkò tó dò máa ṣàn lélẹ̀. So kò sí nǹkan tó ṣe kò ṣe ń stop ipe bóyá a fẹ́ dá wàhálà lẹ̀. Kò sọ̀rọ̀ dá wàhálà lẹ̀ ńbẹ̀, kò sí pé a fẹ́ dá wàhálà lẹ̀ yẹ, kò sí wàhálà kankan ju pé Muhammed yín ó ti sọ fún yín pé kẹ́ ẹ má bu wa tẹ́ ẹ bá fẹ́ kán bu yín. So nígbà tí Muhammed ẹ sọ fún yín pé kẹ́ má bu wa tẹ́ ẹ bá fẹ́ kán bu yín, tẹ́yìn ò dẹ̀ gbọ́ràn sí Muhammed lẹ́nu. Ṣe bí Muhammed lẹ pè lójíṣẹ́ yín, lẹ sọ pé ó ń darí yín. Ẹni tó ń darí yín sọ pé kẹ́ má bu wa, ó ní kẹ́ ṣe tiyín, ṣùgbọ́n ẹ ò ṣe tiyín. Ẹ gbébi sí tọwọ́ yín gbé. Ẹ̀yin lẹ bá kọrin Ọ̀ṣun Òṣogbo ẹbọ ní ẹ kínní kan ẹbọ ní ẹ ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ẹ ọ̀kan kan ṣoṣo lọ́lọ́run. Tá làwa Ọlọ́run táwọn bàbá tiwa ń pè yẹn, àwọn táwa ni ẹ yá orúkọ yẹn nínú ìṣẹ̀ṣe ni. Mo tún fi gbogbo ẹnu sọ, Aláwù yín kì í ṣọlọ́run tàwa. Àwa ò dẹ̀ gbà pé Aláwù ló dá wa mọ́. A ò nígbàgbọ́ nínú ẹ̀ because àwọn bàbá tiwa ò sọ fún wa pé Aláwù ló dá wọn. Ẹni tí ò dẹ̀ dá bàbá ńlá mi ò lè dá èmi. Yes, àwọn bàbá ńlá mi ò kú lórí. Àwọn tó ń fi ifá 10,000, àwọn ṣe ra babaláwo tó ń hafa 10,000 sórí nsìn. Àwọn tí wọ́n fi odù ifá, wọ́n mọ bó ṣe dá wọn, wọ́n dẹ̀ mọ̀tàn ìṣẹ̀dálẹ̀ wọn. Wọn ò dẹ̀ sọ pé Aláwù ló dá wọn. So as long as tó yẹ pé kì í ṣe Aláwù ló dá àwọn bàbá ńlá tèmi, Aláwù kọ́ ló dá mi. Olódùmarè ló dá àwọn bàbá ńlá mi, Olódùmarè ló dá mi. Olódùmarè tó dẹ̀ dá mi, òun lọ Ọ̀rúnmìlà sọ fún wa pé ọba bí Ọlọ́run kò sí, kò sọ pé bí ọba bí Aláwù kò sí. Àwọn Lárúbáwá ni Aláwù dá, àwa kọ́ ló dá. So a ò mọ̀ ọ́. So ìtàn ìṣẹ̀dálẹ̀ wa tẹ́ ní ká parẹ́ yẹn, òun làwa ń tíṣ. Ìgbà tí mo bẹ̀rẹ̀ program mi, mi ò bú Muslim kankan rí, mi ò bú Muslim kankan rí. Mo kàn ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ni. Báwọn mùsùlùmí ṣe wá ya bòmí nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi. Ẹni tó bá lọ wo àwọn show mi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀, mi ò tiẹ̀ ń ta sí mùsùlùmí rárá. Àwọn Christian mo tiẹ̀ máa ń fipá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo kàn máa ń sọ̀rọ̀ ìfẹ́ ni, ẹ jẹ́ ká ṣe ra lọ́kan. Àgbàtẹ́ bọ́n bẹ̀rẹ̀ sí wá ṣépè fún mi, Tọ́mọ wa ń ṣépè fún mi, mo ní kí ló dé? Ṣé ńgbà tẹ́ bá ń ṣe tiyín, ó do oníṣẹ̀ṣe mélòó tó wá attack níbi ẹ ti ń rọ́wà sí yín? So kí ló ṣẹlẹ̀? Ta ni Ọlọ́run? Gbogbo ṣo fídíò Ta ni Ọlọ́run ṣò, èwo ni ò fi evidence sí? Kò sí náà. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn nǹkan tẹ́ sọ di ọ̀ràn sí Ta ni Ọlọ́run yìí, tó bá jẹ́ pé àwọn nǹkan tẹ́ sọ dọ̀rọ̀ tí Ta ni Ọlọ́run lọ́rùn, tí àwọn Lárúbáwá ò bá fẹ́ kí wọ́n rí, wọn ò ní gbé sórí íńtánẹ́ẹ̀tì. Àwọn Mẹ́kà, àwọn ará Lárúbáwá tó bá fẹ́ kán rí gbogbo information yẹn, wọn ò ní gbé sórí íńtánẹ́ẹ̀tì. Òun ni mo ṣe máa ń sọ pé tó bá yẹ pé àwọn Muslim Yorùbá, tó bá yẹ pé wọ́n ní agbára lórí íńtánẹ́ẹ̀tì, ó ní so many information tó máa block. Yes, tí àwọn Lárúbáwá tí wọ́n bá fẹ́ kọ́ mọ̀ pé Mẹ́kà wà flooded, tí wọ́n bá fẹ́ kọ́ mọ̀ pé black cockroach náà, pé wọ́n ní black, wọ́n ní night cockroach ẹ̀wọ̀n and a locust, tó wọ́n bá fẹ́ kọ́ mọ̀ pé ó infect Mẹ́kà, wọn ò ní gbé sórí internet, wọn ò ní gbé sórí internet. So tó bá wá gbé nǹkan sórí internet, tẹ́yọ̀ kan bá wá ṣíà ẹ̀, tẹ́ wá sọ pé ó fi ń bẹ̀ sí jẹ́, kí ló fi bẹ̀ sí yín jẹ́ bẹ́ẹ̀? Àwọn tó lẹ̀sìn fúnra wọn, wọ́n gbé síbẹ̀, ṣọ́ fi bẹ̀ sí ara wọn jẹ́ ni? No, àwọn tó ní ẹ̀sìn wọ́n gbé sórí internet. Àwọn tó lẹ̀sìn fúnra wọn, wọ́n gbé sórí internet, wọ́n hide information yẹn fún public. Àwọn tó ní ẹ̀sìn wọ́n gbé sórí internet, wọ́n hide information yẹn fún public. So kí wàá ní rísì tó wá jẹ́ pé àwa gbàràn mí dẹlẹ́rù gbà, ẹ bá mi ru ẹrù, àwa di ẹlẹ́rù, àwa wá sọ pé wọ́n attack wa. Ṣé àwọn Arab tó gbé information wọn sórí internet, ṣé wọ́n attack ẹ̀yin náà? Ṣé wọ́n attack yín? Àwọn Arab tó gbé information wọn sórí internet, ṣé wọ́n attack yín ni? Àbọ̀n fẹ́ dógúnlẹ̀ tó fi gbé information wọn sórí internet, tó fi gbé information gbogbo nǹkan tó ń ṣe gbà tó ń ṣe Halloween wọn, wọ́n gbé sórí internet. So ṣé wọ́n attack yín gbà yẹn ni? Wọ́n attack yín gbà tó fi gbé sórí internet? So téèyàn kan ò bá dẹ́dẹ̀, kò bá dẹ̀ ní information, téèyàn kan bá wá gbé information yẹn jáde, báwo lẹni yẹn ṣe wá ṣẹ̀ yín? Báwo ló ṣe wá attack yín? No, tí information bá jáde ń sìn, tí ẹnìkan wá gbé information yẹn tó wá gbé sórí Facebook ẹ̀ pé káwọn èèyàn rí, báwo ló ṣe attack yín? Èèyàn tẹ́ bá accuse lẹ́yìn tó bá ń gbé false information, information tí ò rí, tí ò ń ṣòótọ́, òun lẹ lè sọ pé ó ń ṣe kinní. Yes, so pé Ta ni Ọlọ́run fẹ́ da ilẹ̀ káàrọ̀ àjíire rú? Ta ni Ọlọ́run ò dalẹ̀ rú, kò da ilẹ̀ kankan rú, ju pé àsìkò tó fún ẹ̀yin bàbá yìí láti mọ̀ pé nǹkan ti change, nǹkan ti change. Ẹ má bú àwọn bàbá ńlá wa mọ́. Don't insult our forefathers anymore. Ẹ má bú àwọn bàbá ńlá wa. Tẹ́ ẹ bá ti fẹ́ ká bú yín, ẹ má bú àwọn bàbá ńlá títí wa mọ́. Ẹ jọ̀ọ́, bàbá ńlá wa ò ń ṣẹgbẹ́ ìpọ́nrí parí bàbá àwọn bàbá bàbá yín kẹrin. Gbogbo àwọn bàbá ńlá wa tẹ́ fi ń wọlé yẹn, wọ́n ń ṣẹgbẹ́ ìpọ́nrí parí bàbá àwọn bàbá yín. Tẹ́ bá tiẹ̀ wọ́ Ògún ńlẹ̀ gan, ọdún wo náà bí ẹ̀yìn? Ọdún wo náà bí Ṣàngó? Ọdún wo náà bí Ṣàngó? Ṣàngó Aláàfin kò ń ṣẹgbẹ́ ìpọ́nrípọ́nrí bàbá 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 kú bàbá ńlá yín débi tẹ́ máa sọ pé kínní. Ẹ lè máa wọ́ àwọn bàbá tiwa ńlẹ̀, tẹ́ máa wọ́ àwọn bàbá wa ńlẹ̀, kẹ́dẹ̀ ẹ máa expect pé ká máa wò yín. Ẹ lè máa wọ́ àwọn bàbá wa ńlẹ̀, ká máa wò yín, ká dẹ̀ máa pàtẹ́wọ́ pé ó ká káre o, ẹ káre, ẹ káre. So tára bá ta anybody tó bá fìbínú sọ̀rọ̀, ẹ ti rí pé ẹ̀yin lẹ cause ẹ̀, because ẹ̀yin lẹ cause ẹ̀. Àwa ò fẹ́ mọ́. Ànábì mọ́mọ́ pọ́n àwọn baba ńlá tiẹ̀ léwu lẹ ṣe ń ba pọ́n lélẹ̀ ní. Tó bá yẹ pé ó kàn nǹkan, ó wọ́ wọn lẹ̀, ẹ̀ ní bá wọn lẹ̀. Wọ́n pọ́n ìran wọn tí wọ́n lé, òun lẹ ṣe ń bá wọn pọ́n wọn lé. Mo máa lose reception. Wọ́n pọ́n ìran tí wọ́n lé lẹ ṣe ń bá wọn pọ́n wọn lé. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ò dẹ̀ ń ṣe ní ìyà, wọ́n ń ṣe ní ẹ̀kọ́, wọ́n ń ṣe ní ìdọ̀tí. Yes, gbogbo ayé ló ń celebrate wọn. So bó ṣe wà nìyẹn o, because I'm gonna lose my reception. Kí lorúkọ Fẹ́sì Ọládélé? Ọmọ àlè ní ẹ̀, mo mọ̀ pé ọmọ àlè, ọmọ àlè játijàti ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. O ò lẹ́kọ̀ọ́, o ò lẹ́kọ̀ọ́, ọmọ àbí ìpàbẹ́. Mo mọ̀ pé ọmọ àlè ni ẹ́.
Mo kàn máa ń tolerate. Ó yẹ kí n ti block ẹ lórí page mi tipẹ́. O ò ní ẹ̀kọ́ rárá. Ẹ̀yin ọmọ òde òní, ẹ̀ lẹ́kọ̀ọ́, o ò lẹ́kọ̀ọ́. Àwọn tí ò lẹ́kọ̀ọ́ jù làwọn Christian àtàwọn young Muslim. Ẹ̀ lẹ́kọ̀ọ́. You don't have, ẹ̀ ní courtesy, ẹ̀ ní ẹ̀kọ́. You are an idiot. Tó bá tún mess up, mo máa block ẹ lórí page mi, àfi tó bá lọ sí account mi. Tó bá tún wá sórí page mi wá kọ rubbish, mo máa block ẹ. Ṣó gbọ́, Fẹ̀stí? Máa block ẹ. Mi ò invite ẹ wá sórí page mi. Ọmọ àlè játijàti, kò ní gbẹ́ńṣú ẹ fún ẹ. Ẹ jọ, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mi jàre. Bàbá mi, ẹ ṣé bàbá mi. Gbogbo ẹ̀yin tèmi ní òmìnira ọmọ Odùduwà. Mo máa lose reception torí ibi tí mò ń lọ, ibi tí mo dé ń sìn, reception máa disappear ni. So tó bá dẹ̀ ti disappear, à nílé continue torí ìrìn tí mo wà. Ẹ ṣí ẹ̀yin tèmi ò gbogbo ilé.